Efere ni bàbá aṣọ, ṣòkòtò àwọ̀kánlẹ̀ náà sì ni bàbá gbogbo àwọn ẹ̀wù. Bá a bá ń sọ nípa kátaṣọ tó tójú owó, àwọn aṣọ gidi, àwọn aṣọ ìgbàlódé, wàláyì, ẹ mọ̀ wá lọ bí kankan, Ọ̀kí Elegant ní kẹ́ ẹ mọ̀ bọ̀. Ẹ ṣáà ti mọ̀ wípé ọ̀kí lọ́lọ́jà láàrin ẹyẹ, ẹyẹ tó rẹwà bí ọ̀kí ṣọ̀wọ́n nínú igbó. Bẹ́ẹ̀ ni ọ̀kí sì ní ọba gbogbo ẹyẹ. Ẹ wò ó, Ọ̀kí Elegant níjọ, Ọ̀kí Elegant níjàre. Ẹ̀yin olówó, ẹ̀yin bọ̀rọ̀kìnní, ẹ mọ̀ bọ̀ lọ́dọ̀ tiwa kẹ́ ẹ wá raṣọ olówó iyebíye. Ọ̀kíníjọ́, ọ̀kíníjàre, Ọ̀kí Elegant, Ọ̀kí Elegant Fashion and Beauty Empire. Wọ́n kalẹ̀ kàṣàǹgbà sí nọ́mbà 59 Tẹ́jú Oṣó Street, Sùúrùlérè, Lagos tiwa ń bìbà ní ìlú Èkó gangan. Ẹ mọ̀ bọ̀ níbẹ̀. Bá a ti ń taṣọ là ń ta bàtà, à ń ta jewelries, à ń tago olóríṣiríṣi nǹkan ṣẹ̀ṣọ́ fáwọn obìnrin níbẹ̀ lọ́dọ̀ tiwa ní Ọ̀kí Elegant. Ẹ wá pé kí n gbọ́ Ọ̀kín, Ọ̀kí Elegant, ọ̀kín ọlọ́jà láàrin ẹyẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ lè pè wọ́n sí àti WhatsApp nọ́mbà wọn ní 08081778605. CEO wa ní Olúwàbùnmi aya Mákindé, mọ̀mọ́ dáadáa, oníwà tútù, ènìyàn pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ bá súnmọ́ wọn, ẹ mọ̀ wípé súnmọ́ àwọn èèyàn. Ẹ mọ̀ bọ̀ ní Ọ̀kín Elegant kẹ́ wá mọ̀ bá wọn ra wọn ọjà wa lọ́lọ́kan ọ̀jọ̀kan. Ọ̀kín níjọ́.